Akbar.
Allahu Akbar.
Inna dina Muhammadin.
Sallallahu alayhi wa sallam.
Wa kitabahu aqwa wa aqwamu qila.
Wa kitabahu aqwa wa aqwamu qila.
Nítorí àsìkò.
Hafizakumullah.
Tọ́píkì wa tòní nípa wọ́n dà nǹkan méjì pọ̀ tí Islam tó sì dá sí méjèèjì. Àkọ́kọ́ ni solidarities
Solidarity and submission
and submission Kí ni wọ́n ń pè ní solidarity?
to the wish of Allah.
Mo kí àwọn alájọ wa tẹ̀lé o. Ọlọ́run bá kí
Àmín.
ṣé kàfígẹ́lì Ọlọ́run ló ti sí àtàlágbà pé mo kí. Kí ni wọ́n sì ń pè ní
Solidarity.
Submission.
Submission? Solidarity tí wọ́n ń pè bẹ́ẹ̀ ní ẹ̀sìn wa, òun ni àtàkáfùlù.
Àtàkáfùlù.
Ẹ tí wọ́n ń pè ní submission, tọ́hà ní jẹ́ bẹ́ẹ̀.
Àtọ́hà àtàkáfùlù.
Kéèyàn tẹ̀lé.
Wàtọ́hà.
Wà tọ́hà. Yàní pé kó ju pájú sẹ́lẹ̀ fọlọ́hún lérí nǹkan, òun ní jẹ́ tọ́hà.
Istislamu.
Torígbà tọ́lọ́hún fẹ́ ròyìn Anabi Ibrahim kọ́.
Alayhi salatu wassalam.
Wọ́n pé ibi tí Ibrahim ti lọ lọ́dọ̀ Ọlọ́run, ibi kéèyàn ju pájú sẹ́lẹ̀ fọlọ́hún ọba ni.
إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين.
Wọ́n gbà tọ́lọ́hún ọba rẹ̀ sọ fún yí pé ìwọ Ibrahim.
أسلم.
Ju pájú sẹ́lẹ̀ fẹ́mi kò sẹ́lẹ̀ má bẹ̀ pé torí kíni. Onílẹ̀ kan náà.
قال أسلمت لرب العالمين.
Ká tó wá lè gbọ́ méjèèjì yé. A kọ́kọ́ gbọ́ kí ni súnà Ọlọ́run yé.
Ẹ̀yàkùnmùlọ.
Súnà Ọlọ́run a kọ́kọ́ gbọ́ yé. Tó bá fẹ́ mọ súnà Ọlọ́run, ó wá lọ sí Suratul Layl. Òun náà ló bá mi kà wà Layl.
والليل إذا يغشى والنهار إذا تجلى وما خلق الذكر والأنثى إن سعيكم لشتى.
Má lọ jìnnà, mo fẹ́ lọ jìnnà.
إن سعيكم لشتى.
Ó ní inna sa'yakum
لشتى.
Iṣẹ́ òǹkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọjọ́ra wọn.
Kọjọ́ra wọn.
Ẹ̀yàkùnmùlọ bí
Iṣẹ́ tó ń kálukú ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run ọ̀dá wa bákan náà. Bá a ṣe wá jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìṣesí, tá a jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ nínú iṣẹ́, kódà iṣẹ́ tí ó gbó kálukú ọ̀dọ̀ Ọlọ́run kì í ṣiṣẹ́ kan náà o.
Allah.
Iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíín tí ó gbé wọ àlìjánnà, tí ó gbé wọ̀dọ̀ Ọlọ́run, ìfàkùn ní kọ́náwó ni. Ibi ìnáwó lọ́lọ́run ti gbà lẹ́rú.
Allahu Akbar.
Ibi sàrà lọ́lọ́run ti ní mọ̀ gbọ́ wọlé. Sàrà rẹ̀ ní ó fi sọ́ di wòlíì, sàrà rẹ̀ ní ó fi sọ́ di ẹni rí. Ẹlòmíín tọ́lọ́run fi gbà wọlé ìmọ̀ ní.
Allah.
Ìmọ̀ tó ní ọ̀nà. Ibi wà lọ́tọ̀ọ̀tọ̀ tá a wà lọ́tọ̀ọ̀tọ̀ yẹn. Àkọ́kọ́ wá tírìtì tí ń jẹ́ solidarity. Ibo lọ́lọ́run ti kọ́kọ́ gbé àtàkáfùlù? Ibi Ọlọ́run ti kọ́kọ́ gbé tàkáfùlù láyé lọ́dọ̀ ìyá àti bàbá ni.
Ẹ̀yàkùnmùlọ bí nasiri. Ìyá àti bàbá.
Ọ̀dọ̀ ìyá àti bàbá lọ́lọ́run ti kọ́kọ́ gbé yí pé ní tí ń jẹ́ tàkáfùlù tá à ń pè ní solidarity yìí, ọ̀dọ̀ ìyá àti bàbá ni pé wọ́n kọ̀ dárọ̀ búkọ́.
ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
Ọlọ́run ẹ kò ní ẹ̀sìn. Ọlọ́run ò ní gbà fọláyé kò sí nǹkan mi yàtọ̀ sọ́lọ́run, ó ti di síríkù. Ẹni báyìí ti ṣẹbọ yọ̀ wọ̀ náà. Ọba bẹ́ẹ̀ sọ yí pé tẹ́ ẹ bá sìn mí tán, ẹ tún sìn ìyá yín, ẹ tún sìn bàbá yín. Ọlọ́run fẹ́ lè sọ bẹ́ẹ̀, àmọ́ kọ̀ wá gbé tí wá pín sí méjì, ó gbẹ́sìn sọ́dọ̀ tiẹ̀.
ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
Ọlọ́run ní kẹ́ wá ṣe dáadáa sáwọn òbí yín méjèèjì. Ibẹ̀ òun ló ti kọ́kọ́ gbé tá à ń pè ní
Àtàkáfùlù.
Nítorí pé òun náà rí kí wọ́n ṣe dáadáa fún ọ náà síwájú. Ìyá tó bí ọ àti bàbá tó bí ọ, Ọlọ́run pé wọ́n ti ṣe dáadáa fún ọ síwájú tí ò sojú tiẹ̀, àmọ́ sojú èmi Ọlọ́run.
Allah.
Ìtàn kó sojú mi lọ́wọ́ gbé wá pé kọ̀dárọ́ búkà.
ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
Ìlà ìyá ó ní má ṣẹlòmíì tó yàtọ̀ sí mi, wálìdé ní ìsáàna wá bá ń ṣe dáadáa dópin dáadáa sí ara àti bàbá rẹ.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Ìdákàlì kíbàrà àwọn méjèèjì wọ́n dàgbà sí ọ lọ́wọ́ ni, àbí wọ́n ń pìtàn fún ọ náà ni bàbá rẹ ti lọ ó kù yá, àbí wọ́n ń pìtàn fún ọ ni ìyá ti lọ ó kù bàbá. Ọlọ́run léyìí tó bá jẹ́ ń bẹ̀ bá ń ṣe dáadáa sí wọn.
ولا تقل لهما أف.
Ọlọ́run wá fẹ́ tírèènì rẹ bí tí dáadáa ti bẹ̀rẹ̀ tó ti bá ń ṣe dáadáa sí wọn látẹ̀kù làwọn máa wò.
أف.
Ọlọ́run ni ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí ọ, ọ̀rọ̀ sí ọ. Tó bá fẹ́ rí yàn fi parí láyé, ẹni tó bá mọ̀ yàn bu kò ní fi Yorùbá bu, èbó ní èbú.
Hada fún Allah.
Tó bá ti sọ fún pé ẹ síríọ̀sì, èbú ti parí síbẹ̀.
Bẹ́ẹ̀.
ولا تقل لهما أف.
Ètò ẹ síríọ̀sì rí ìlú pé níbí fún ogun, wọ́n bá wí ní Yorùbá ní sí yóò dìjà.
Bẹ́ẹ̀.
Màmí ọ̀dà pẹ̀ síríọ̀sì o.
Kódà yá wọn tó bú sẹ́rẹ̀.
Ẹ yóò tún bú sẹ́ẹ̀rì pé sọ gbádùn sá, ó sì ti bú parí.
Bẹ́ẹ̀.
ألا
Ó ní nà àmọ́rọ̀ mi ń bẹ tó sọ sóbi rẹ tó ju kọ́ ọ̀nà lọ. Ọlọ́run látẹ̀kú làwọn fi ọ̀rọ̀ sí ọ, ọ̀rọ̀ yẹyẹ má wí fún o.
أف. ولا تنهرهما.
Ó sì gbọ́dọ̀ jágbe mọ́. Má jágbe mọ́ òbí rẹ bí mami wàhálà yìí ti pọ̀ jù, kí ni pírọ́blẹ̀mù yìí gan? Dájú ẹ ṣe ṣe báyìí, ẹ smart náà. Ọlọ́run gbọ́dọ̀ wí bẹ́ẹ̀.
وقل لهما قولا كريما.
Ọlọ́run tó ọba àmọ̀ tó wọn bá jágbe mọ́ kúlà màkúlà kẹrìmà bá mi sọ̀rọ̀ tọ́ da sí wọn.
واخفض لهما جناح الذل من الرحمة.
Ọlọ́run ní tí wọ́n bá rẹ̀ yí apá rẹ̀ bọ́ bá di gọ́fúnà lónìí tó wá ń wò tí wọ́n á ń fan Sani tẹ̀lé ọ tó lè sọ kalẹ̀ fẹ́ni kankan mọ́ bí àwọn tó bí ọkọ o.
واخفض
Àwọn ìwọ̀n lọ tẹ òjìká wọn dókè. Ìwọ kan bẹ ní mínísítà lónìí, ìwọ kan bẹ ní rẹ́pù lónìí, ìwọ kan bẹ ní sẹ́tọ̀ lónìí, ìwọ kan bẹ ní gọ́fúnà lónìí, kódò mi bẹ ní pírẹsidẹ́ǹtì. Àwọn tó bí bàbá rẹ̀ ṣe gẹ̀tìmánì ló fi rán skul.
La ilaha illallah.
Bàbá ẹlòmíì ọlọ wa ẹgbẹ́ rẹ̀, ibò màmí náà sàtọ̀ ẹgbẹ́ ìwọ̀n ṣe ìwọ̀n wọ ẹgbẹ́ ń ṣe dírẹ́fà fẹ́gbẹ́ rẹ̀ kó ń ṣẹrú kọ́mọdé ó lè dókè. Ìyá ẹlòmíì lọ fọṣọ ni, ìyá ẹlòmíì aṣọ fífọ̀, ìyá ẹlòmíì nísìnyí ìtòhùn ṣe ni pé ilé olóúnjẹ
La ilaha illallah.
Ngbálẹ̀.
ní ti lọ fa bọ́, ọmọ mi fẹ́ kàwé, ó fẹ́ kàwé, omi ń gbàjọ ni wọ́n wá ṣọ́ọ̀gù wọ́n fi wá dókè. Ó tún wá dẹni wọ́n ṣe súnmọ́ mọ́, ìwọ́ wàá sọ̀kalẹ̀ fún wọn. Ọlọ́ọ̀ni ìyá apá rẹ̀ rẹ́lẹ̀ rẹ́lẹ̀,
واخفض لهما جناح الذل من الرحمة.
ìyá apá rẹ̀ wọ́n má jọ ga ju tiwọn lọ, rẹ́lẹ̀ fún wọn ní tìkẹ́. Má kọ́lé táwọn òbí rẹ̀ ò lè dé bẹ́ẹ̀. Ọ̀sá òdìsá kò ń family house bá fi lọ wà Ọlọ́run, màmí mọ̀ á rí lọ́sẹ̀sẹ̀ ni ẹ lè wá síbí, ìyá rẹ̀ ò ṣe rí mọ́, bàbá rẹ̀ ò ṣe rí mọ́.
La ilaha.
Náà bá ti ní bí àwò ta ẹni lè sọ fún dáàdì pé màá wá rí wọn lé, màá wá rí wọn lé, àmọ́ ìyàwó rẹ̀ ṣe rí, ó ṣe gbé pẹ̀lú rẹ̀.
La ilaha illallah.
Ọlọ́run ní sọ̀kalẹ̀ fún wọn ni o, ẹ̀yà apá rẹ̀ lẹ̀.
واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Kọ́dùrọ̀ bí mà kàmá. Ọlọ́run tó bá ṣe gbogbo eléyìí fún wa tán, tún wá bẹ̀ mí, máa sọ pé wọ́n lọ́hùn, wọ́n lọ́hùn èrè àmúmà, gbogbo dára tó lè ṣe fóun bí rẹ, gbogbo òkẹ́ tó lè kó ṣe fóun bí rẹ, Ọlọ́run tó bá kẹ́ wọn tó gẹ̀ wọ́n tán, tún máa wá rán mi sí wọn, ìbọ́lọ̀ ń bá mi kẹ́ wọn ju bí wọ́n ṣe kẹ́ mi kékeré lọ, tó kò sójú rẹ, ó sójú èmi Ọlọ́run,
قل رب ارحمهما كما ربياني Allah.
La ilaha illallah.
kò sójú tiẹ̀, kò sójú ẹ, àmọ́ sójú èmi.
La ilaha.
Ọlọ́run kọ́kọ́ gbé ń tá ń pè bẹ́ẹ̀
التكافل.
àtàkáfùl solidarity nu mo kí àmàlù wa àṣàyè
وقل رب ارحمهما كما
kámá rọ́bà sọ̀gíràn.
ربياني صغيرا.
Ọlọ́run gbé láti bẹ̀ wípé Solidarity táwọn yìí, takafulu táwọn yìí, ibo ló ti kọ́kọ́ lọ́nà tí kọ́kọ́ gbé, ó gbé látara òbí, látara ìyá àti bàbá, kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀.
Allah.
Tó bá bẹ̀rẹ̀ láti bẹ̀ pẹ̀lú wọn, Ọlọ́run níbi tó tún wá kàn, súrà ní náà ni ó tún wá lọ 36.
ولا تكف ما ليس لك به علم إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا.
Ò tí ì rí bẹ́ẹ̀, ò tí ì débi tí ń lọ eléyìí, ò tí ì sọ solidarity mo fẹ́ sọ bẹ́ẹ̀, àbí kọ́ lọ́wọ́ 26 kàràkàrà bẹ̀ lọ́wọ́. Nígbà Ọlọ́run sọ tìyá àti bàbá tán, ó wá padà sọ́dọ̀ ẹbí sọ́dọ̀ àwọn.
وآت ذا القربى حقه والمسكين وابن السبيل.
Wá sí solidarity lọ́lọ́run tírìtì wọn o. Ipe wá àti sàlùkùrùbà, má gbé dáadáa láti ta, má jẹ́ kí ará àtọ́ máa rán ọ sára ilé rẹ pé ẹ bá wa dúpẹ́ fún wọn.
وآت ذا القربى حقه.
Ìtura sì ní ẹ bá wa dúpẹ́, àwọn náà nídìí ẹ̀ lọ́dọ̀ rẹ, àwọn máa rán wọn àti òsì a wàláhì èèyàn dáadáa ni wọn o, nǹkan báyìí ló ṣe fún mi, irú tó sọ pé ó ṣe fún òun náà, òun náà nídìí ẹ̀.
Allah.
Ọlọ́run rárá, Ọlọ́run má ṣe bẹ́ẹ̀.
وآت ذا القربى حقه.
Sàlùkùrìbà akọ àwọn olóyìnbó wọ́n divide ẹ̀, àwọn ni wọ́n pín ní nuclear family àti extended family.
حقه. Extended family.
Family rẹ tó súnmọ́ wọn ni ó gbé látòrí ìyàwó àtọmọ, àwọn kan tó jìnnà, àwọn tí wọ́n bí yín pọ̀. Islam pín gbogbo rẹ̀. Kódà bí Islam yá ìdí lọ́ba débi ọ̀rọ̀ ogún, bẹ́ẹ̀ bá kógun kalẹ̀ báyìí nísìnyí, tẹ́nìkan wá kọsẹ̀ báyìí báyìí pẹ̀lẹ́ o, ọlọ́wọ́ bá yín yanjú rẹ, ọlọ́ọ̀ni ẹ̀ fún bẹ́ẹ̀.
Allah. وإذا بالقسمة فارزقوا منها
Kò sí ní àwọn tí ó jogún o, àmọ́ kọsẹ̀ báyìí bẹ̀ ẹ̀ fún bẹ́ẹ̀. Ọlọ́run náà àwọn sólùkùrù báyẹn ẹ ṣe dáadáa sí wọn. Takafulu nìyẹn, náwó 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 dáadáa sí wọn, takafulu nìyẹn.
والمساكين
Wọ́n masakina làwọn tí wọn ò ní, àwọn tí alimẹsiki, àwọn tí wọn ò mọ ìyàtọ̀ ń bẹ láàrin fàkírù àti miskin.
والمساكين والمسكين المسكين
Tí wọ́n bá pè yàn ní fàkírù, tálákà tálákùtà nìyẹn, kò ní kankan.
Bẹ́ẹ̀.
Ọlọ́run sẹ́yìn mi bẹ tí ò ní kankan.
المسكين
Kódà bẹ́ẹ̀ bá tún ní ẹ fẹ́ràn lọ́wọ́ ẹ̀ sọ́dọ̀ olówó èso lòlù sí padà
Láìlá. Kádàrá kí ẹnu.
kádàrà ti ẹnu.
La ilaha illallah.
المسكين
Tí a bá ní miskinu, òun ní kò ní tó ni. Ọlọ́run wọ àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe dáadáa sí wọn.
وابن السبيل
Nínú sẹ́díìn, àwọn ọmọ orírìn bí ọmọ tí ń kẹ́kọ̀ọ́, Ọlọ́run yẹn ṣe dáadáa sí wọn.
ولا تبذر تبذيرا
Tó bá ṣe tẹ̀kù sí ra, Ọlọ́run ìbí ọ̀nà tán o. Ibi tọ́lọ̀ ń dá sínú o. Kìí torí pé mo ní o ṣe dáadáa sí wọn yìí pé gbogbo rẹ̀ náà ní kó kólẹ̀ kí wọ́n wá dolo sí i. Náà Ọlọ́run ní ìgbí bẹ̀ fún ọ.
Láti wá wọ́n.
Ó dùn láàrin méjì yìí.
إن
Èyí tó dáa jù ní pòtísà téèyàn mú ó ní bẹ́ẹ̀ náà.
بين تبذير وبخل رتبة فكلا زين زاد قتل وكلا زين
Wà bóyí ìròkè bá tán wákìlá. Wákìlá. Ebe láàrin ká túwọ́lẹ̀,
بين تبذير وبخل رتبة
ká yahun àti ká lawọ́, onírútíbà ipò kan bẹ láàrin ìkíní kejì wọn.
أكلا هذين إذا قتل.
Inside alkatal, èyí tó bá ti lénu méjèèjì yọ pọ̀ lára.
الله.
Bọ́ ọ bá lawọ́ jù yọ pọ̀ lára. Bọ́ ọ bá sì láhùn jù yọ pọ̀ lára. Ó dó láàrin wọ̀n tí wọ́n sì láàrin kọ̀ lawọ́ kò sì láhùn látò bá sì rí síra ẹ̀nà bá sì nà.
فلا تبذر كياون تبذيرا إن المبذرين كانوا إخوان الشياطين.
Ọlọ́run nítorí gbogbo àwọn tí máa yàpọ̀ àwọn ọmọ Yésù ni wọ́n.
وكان الشيطان لربه كفورا.
Tẹ̀síwù tó lágbára Ọlọ́run wà yẹn o, àfijọ́ tó lágbára ni o. Ọlọ́run lọ́mọ Yésù ni wọ́n. Ó ní kí ló jẹ́ kí wọ́n jọ ọmọ Yésù? Ọlọ́run torí pé Sàtánì yẹn.
كان الشيطان لربه كفورا.
Ìrọ́bì yìí, ó ní Sàtánì yẹn fọba tó dáa kàfúrá aláìmoore ni. Kì í dúpẹ́. Bí wọn náà bá ti wá náà lánàá parí, ọ̀padà níbi lọ́wọ́ mọ́.
Allah.
Yóò tún dàbí ìpínkọ̀ kí ọ náà ni.
Bẹ́ẹ̀ni.
Tàkáfúlù nìyẹn gbé Ọlọ́run gbé látara òbí méjèèjì pé ọyá solidarity yẹn orí wọn ni o ti gbé solidarity yẹn gbé látara ilé rẹ. Má dáta kọ́yájú pé ò ní dalé.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kí wọ́n rán ọ kára tó rán ọ sí wọn lé kó ní ẹ̀ tó fi ṣe ṣe nù.
Allah.
Bí ṣe fáwa náà lóòótọ́ ò ní tẹ́ bí lọ́rùn o.
Bẹ́ẹ̀ni.
Èyí ò ní kọ́ kọ́kọ́ gbà.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ pé kò lè ní bí ò lè téèyàn lọ́rùn.
Allah.
Gbọ́dọ̀ bá tọ́ dá wa gan àtẹ lọ́rùn.
Bẹ́ẹ̀ni. Màá níbi Ádámù.
Ètò ọ̀fun màpá àti Ọlọ́run lọ́rùn ọ̀jọ̀gbọ́n kan ní yẹta máa ń ná.
المرء في سيف شتاء وإذا جاء شتاء كره وهو لا يرد بحال واحد قتل الإنسان ما أكفره.
Fífẹ́ fìfìtà. Wáyé sáà wàhálà yẹ́rìjọ. Ó sì láàárín àìsàn.
قتل الإنسان ما أكفره.
Ọlọ́run ní ọmọ èèyàn
يتمنى المرء في سيف شتاء
fífẹ́ ooru ló mú yìí nìsín. Á kójú ọtí ẹ̀rọ.
شتاء.
Ibi à òjò òun ni pé tójò bá ti rò tútù òun á wà lásìkò ọyẹ́ síta nìyẹn. Wípé àkọjọ tiẹ̀ dé nìsín kọ́ ooru yìí ti pọ̀ jù. Ó ní síta
وإذا جاء شتاء كره
bọ́yá bá tún ti dé ọlọ́tẹ̀ ti tutù jù.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó rọrùn òtútù yìí ti wá pọ̀ jù, ó yóò tún kọyẹ́. Ó ní béèrè ọyẹ́ yóò tún wá kọyẹ́ nì.
وهو لا يرد بحال واحد.
Ọmọ èèyàn lè yọnu pẹ̀lú ìṣesí kan abadan.
قتل الإنسان ما أكفره.
Ìsáàlù máa ti fara. Ó lọ́ba tó dá wa gan-an ń rọ́jú ni. Àmọ́ try
لا تبذر تبذيرا.
wo orí tiẹ̀ wí. Solidarity ń gbé látọ̀dọ̀ yá àti bàbá. Solidarity yẹn gbé látinú family rẹ mọ wá gbé lọ bẹ́ẹ̀. Àwọn tó súnmọ́, àwọn tó nídìí ẹ̀. Ẹlòmíì afún ní nǹkan ni kò nídìí ẹ̀. Àmọ́ kò sẹ́ni afún tí ò ní dúpẹ́. Àmọ́ àwọn nǹkan bẹ tó já sí pé tí mo bá dé lu òkè lèmi máa mọ̀.
Allah.
Nílùú òkè tó bá fẹ́ lómi ní 1,000 yọ mẹ́ta ní ìkí ọ.
Ah, wallahi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wallahi.
1,000 ẹ̀sìn àná o.
Ah.
Ọwọ́ yóò ní kásálẹ̀ àpò 1,000.
Kódà yóò tún máa sọ.
Sọ pé tó bá kó 10,000 fíyàn lẹ́kọ̀ọ́ bí yóò tún yẹ wò ní 10,000.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
ولا تبذر تبذيرا.
Àwọn tó nídìí ẹ̀, àwọn kan bẹ wọ́n nídìí ẹ̀.
وآت ذا القربى والمسكين
Wọ́n nídìí ẹ̀. Ìnídìí nǹkan lásìkò tá a wà yí Nàìjíríà lọ́jà ni wọ́pọ̀. Bùkátà yìí lásìkò yìí ló sọ pé solidarity tá à ń wí yẹn kò sígbà tí ọ̀dà tàkáfùlù yẹn kò sígbà tí ọ̀dà, àmọ́ gbà tá a nídìí ẹ̀ jù gan lákòókò tá a wà Nàìjíríà yìí, ìgbà tá a nídìí ẹ̀ jù gan nínú Ramadan ti bọ̀ yìí.
Allah. Allah.
Báwo ló ti fẹ́ ṣe pẹ̀, báwo la fẹ́ ṣe ẹ̀yin tọ́lọ̀ ń kẹ́, báwo la ṣe ṣe pẹ̀lú àwọn ẹ̀dọ́ Ọlọ́run, pẹ̀lú àwọn ẹ̀dọ́ Ọlọ́run, pẹ̀lú àwọn ẹ̀dọ́ Ọlọ́run, báwo la fẹ́ ṣe pẹ̀lú wọn, báwo la ṣe bọ́lọ́run máléjì àwọn èèyàn rẹ̀. Solidarity dáadáa tọ́lọ̀ ní a ṣe òun, báwo la fẹ́ ṣe dáadáa ní a lè ṣe tán, àmọ́ báwo la ṣe fẹ́ ṣe pàápàá jùlọ ní Ramadan tí ń bọ̀ yìí. Torí ẹlòmíì ní ìsìn ìmí kan lẹ́rẹ̀ ní ìsìn pé sóhun ó sì lè gbàwẹ̀ yìí sá.
Allah, Allah.
Pẹ̀lú bí ṣe sàn ṣe rí ní ìsìn. A wàá rò pé tálíkà nìkan lọ́kàn ni ọkàn àwọn olówó náà, torí gbogbo àwọn tí ò rí bí lọ máa ń ọ̀dọ̀ wọn ni wọ́n bọ̀ wá.
Allah.
Ọ̀dọ̀ wọn ni wọ́n bọ̀.
Ni wọ́n ń bọ̀. Àyàkùnmọ̀.
Ọba mi kan sọ fún mi yóò ní bíà bàbá báwo lẹ́sìn wa láṣẹ wá sí àwẹ̀ ọdún yìí báyìí. Mo lọ́wọ́ tí ń ṣe ìdòkó di àrò. À ó lóun máa ń wò ní pé ìlú ò rí báyìí gan-an, ráìsì àpò méjì méjì lẹ́ẹ̀mọ́ sí lójúmọ́ táwọn èèyàn fi sínú. Ọ̀rọ̀ tí ti kọjá gbogbo ẹni bá ti ti fi sẹ́bọ̀ wọ́n wà ní eléyìí lọ wà wọ́n bá di inú jímọ̀ ẹ̀sìn bí àpò mẹ́rin àpò márùn. Èyí tí ìlú wa rí báyìí báwo lẹ́sìn ṣe mọ́ náà bá ti ń ṣe bẹ̀
Ah.
Jábọ̀ nù.
kò kúò nídìí àrò.
Allah.
Ìfi ń já sí pé bẹ́rí bá ṣe tó lérí ní ṣe fọ́ olówó gan òkè,
Ẹ̀dàkùn.
Ah.
nítorí gbogbo àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ò ní. Wọ́n ti pín ráìsì ní ìṣe ó ti sún àwọn tí pín náà nìyí sọ àtòrí ẹ̀ràn wa ni.
Lórí yìí náà.
Ọ̀kan náà bí ẹ bá ti rí rere kọ́ sọ, ọ̀kan náà gómìnà ni mò ń wo ní ìsìnjẹ́ òní.
Bẹ́ẹ̀ ni Sulum ní kọ̀rọ̀ nù.
Sùlù mo ní kí ló sẹ́yìn gómìnà yìí tẹ̀ rí bí gbogbo ẹ̀ yòókù ẹ̀kọ́ ṣe léyìí.
Kọ̀rọ̀ nù.
Ọ lọ bọ́dà
Bọ́dà Nàìjíríà tó wà lọ́dọ̀
Nàìjíríà tó wà lọ́dọ̀ ọmọ lọ́hùn, ọ wá lọ já lọ àwọn kọ́sọ́ọ̀mù. Kí ni jẹ́ pé ráìsì wọlé? Ẹ kó gbogbo tírélà yìí, gbogbo ẹ kó wọlé, ẹ gba owó bíi 200. Ó wá kó wọlé ẹ bí ẹ máa pín fún wọn. Kí ni jẹ́ pé ráìsì wọlé? Kí ni jẹ́ pé àníjẹun? Ṣé ẹ ti rí ti yí gbìn ní àbí ìjẹ́ gbìyànjú?
Allah.
Ẹ rí bi inú tíjọba yìí gbọ́dọ̀ kọ́kọ́ ṣe tí ó fi ràn wá lọ́wọ́ lọ sí bọ́dà. Bọ́dà ń bẹnu tí ń jẹ́ pọ́blẹ́mù Nàìjíríà àtowó pọ́blẹ́mù owó yìí gan ó ní í ṣe pẹ̀lú bọ́dà. Pọ́blẹ́mù owó tó wọ́n yìí, ẹ dákun tó rọ lọ́run tú ká máa lọ Kútọ́nù 1 million CFA àfẹ́gbà kí wọ́n á ní ká mú 2.6 million naira wá.
Ah.
Tọ́já sí pé 1 million CFA 150,000 naira láti gbà
150,000 ní 1 million sẹ́fà tẹ́lẹ̀
ní 2022 150,000 kí wọ́n á ní ká máa mú 2.6 million wá ká tó gba 1 million CFA.
láti 150,000.
Kí ló sì fà á?
Ah.
Àwọn tí wọ́n kó sọ́wọ́ lọ́hùn tí wọ́n wà níjẹ́ tí wọ́n wà gbogbo ẹ̀ wọ́n ò rí sẹ́fà kó wá bí. Bọ́dà ń bẹ́nu tí wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ wá solúsàn sí ní sísí tí ara ò fi dàrú èèyàn tí àtúnṣe máa ń wá. Àmọ́ tí pẹ́sọ̀ bá ti lọ sókè, ẹ kọ́kọ́ gbàgbé àtúnṣe òun náà. Pẹ́sọ̀ òun láwọn kọ́ mú wálẹ̀ pé ọ̀nà àbúrò afẹ́ gbà mú pẹ́sọ̀ yìí wálẹ̀. Ìyẹn ló fà tó jẹ́ pé Ọlọ́run nínú dáadáa rẹ̀. Ọlọ́run gan máa ń ṣe solidarity o.
Allah.
Solidarity Ọlọ́run ló fà tó fi ní àwẹ̀ ní bọ̀ yìí o. Inú ọ̀rọ̀ yẹn ni o sì gbọ́dọ̀ bá o. Bí ìrun làwẹ̀ o. Àmọ́ tó o bá ti bá a débi yí pé jọ́ọ̀mù yàtánì oṣù wá sùn lọ.
من كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر.
Àwọn àlẹ́ sọ́fàtù wọ́n bá ti bá débi kọ́ ni ọ́.
من كان يريد من كان منكم مريضا أو على سفر
Ọlọ́ni ọlọ́ni tó bá ti fi lè rí ọ́, èmi mo ní ọgbà lóòótọ́. Àmọ́ nù tàkáfúlù èmi Ọlọ́run tèmi máa ń ṣe fẹ́ dà, inú dáadáa tí ń ṣe fẹ́ dà, inú sọ dáàtì mi tí ń ṣe fẹ́ dà, Ọlọ́run ní fẹ́ àwáyé lẹ́ gbà wọn.
أو على سفر
Ọlọ́run ní kódà kìí sàárẹ̀ nìkan, àwọn àlẹ́ àsáfàní tó o bá bọ́ sí ní àjò tọ́nà bá jí torí pẹ́mi lọ́kàn wá pè ní fàwẹ́lẹ̀.
فعدة من أيام أخر.
Ayọ̀ ni ó hà nǹkan mú ọ ní.
Èyí ti padà padà.
Ó ti di kọ ọ̀tàn padà. Àmọ́ èyí tí wàá lọ fi wá kọ́ ni fílẹ̀ nígbà wo tí pẹ́sọ̀ bá ti
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر.
yùrídù láwù bí kúmọ́.
بكم اليسر ولا يريد بكم العسر.
Ọlọ́ni ìdẹ̀rẹ̀ èmi Ọlọ́run, ìdẹ̀ra ni mò ń wá fún yín. Èmi Ọlọ́run ọ̀wá tí ń jẹ́ kí ni ìnira fún yín bí sẹ́wù kọ́ ma gbogbo ẹ̀sìn tẹ́ ẹ bá fẹ́ sìn mí tó bá ti fẹ́ gbé yín lọ bí ìnira ẹ dúró pẹ̀.
Ìnira.
Èyí tó bá rọrùn òun lọ́ bá débi tá a bá fẹ́ rìnrìn àjò ìrìn àyílà aráka mẹ́rin ó ní ẹkí méjì ọba àdòsùn kan bẹ́ẹ̀ méjì méjì ni ọmọ kí. Kódà bó bá tún kí mẹ́rin òtún ní ní ládàá. Torí ànábì ní sàárà ni òtún Ọlọ́run ló fún wa, ó ti gbọ́dọ̀ gbá sàárà lọ́dọ̀ Ọlọ́run inú dáadáa Ọlọ́run ni kí ní méjì méjì kárọ̀ ọ má fi ní ọ́. Inú dáadáa Ọlọ́run nìyẹn, inú so dáàtì Ọlọ́run fẹ́ dá nìyẹn kọ́ Ọlọ́run. Àmọ́ tó bá ti di pọ́fẹ́ dìbì ìnira tí pẹ́sọ̀ bá ti pọ̀ ẹ wá kí lọ́nà àbáyọ. Problem tó wà lẹ́ nísìnyí, ìsù kan tí ò ṣe tírìtì ní o. Ètí aṣíwájú dé bá ní rán o. Àmọ́ eré ẹ̀ náà wọ́n sì di gbogbo ẹ̀rù torí àwọn lọ́sàbà ń bẹ́ ẹ pírẹsidẹ́ntì wa yìí o, Tinubu yìí o, kò sí dáadáa o, kò mójútó àdéhùn tó ṣe fún akọ́ yìí, kèé ṣèkó Àbújá ni federal ni federal ni.
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر.
Àwọn kan kó sí padà ní ìsinsìnyí òun ló tì inú tó dé bá nù.
Àwọn nǹkan téèyàn ti wò pé bó ti mo ṣe rò pé yóò rí ni tó bá ti wá débẹ̀ pé ojú tá a máa fi wo kíní ikọ̀ kìí sì ṣe nǹkan tí ó yanjú jọ kan.
Allah.
Kí la fẹ́ ṣe? Àmọ́ ká ìwọ́n máa pariwo náà ni òun náà sì gbọ́dọ̀ gbọ́, ó sì gbọ́dọ̀ wá solúsàn sí.
Allah.
Gbogbo ọ̀nà tí wọ́n bá mọ̀ yí pé yóò jẹ́ ìdẹ̀kùn tátẹ́gùn ó fi fẹ́, bátẹ́gùn bá sísì níṣẹ́jú kan èmi ò bọ̀.
Bẹ́ẹ̀.
Inú solidarity Ọlọ́run tàkáfùrù rẹ̀ náà ní kékọ́ máa fi atẹ́gùn lù wá, yóò tún dàbí ooru, ó gbọ́dọ̀ mú wá. Solúsàn yẹn ó gbọ́dọ̀ wá, kéyìí ó ṣe dáadáa ó gbọ́dọ̀ wá. Àsìkò tá a wà tó jẹ́ àsìkò Ramadan yìí, tàkáfùrù yẹn nídìí pàtàkì. Ìtòsí mọ̀ kó nídìí pàtàkì àtàsìkò tá a wà yìí tí Nàìjíríà wà yìí, solidarity yẹn láàrin ara ó pàtàkì. Lọ sí sọ́ọ̀tì Barat.
Falakita malakọba.
Akọba.
Wà máa dìrọ̀ malakọba.
Ọlọ́hẹ́n.
Fakú rọkọba. Aw ìtìhámù fi yawmi zi masigaba.
Ó ṣeun.
Yatima za makraba.
Ó ṣeun.
Aw misikina za matiraba.
Ọba tó dá wa ní sọ̀rọ̀ rẹ̀ ń akọba ló pè é.
Falakita malakọba.
Ìjọba ọmọ ọ̀gá sọ̀rọ̀.
Wà máa dìrọ̀ malakọba.
Tálẹ́ni tó fi akọba yẹn mọ́.
Fakú rọkọba tí.
Ibi ìfàkùrọ̀pà tí ó lè ló bẹ̀ àmọ́ ẹsẹ̀ kejì wọ́n fẹ́ lò.
Aw ìtìhámù fi yawmi zi masigaba.
Ó ní gbogbo ọjọ́ náà fún yẹn ló jẹ ní jẹ́ sàrà. Àmọ́ fi yá omi.
Sí masigaba.
Sòṣèṣà tí Nàìjíríà wà níbi ní jẹ́ bẹ́ẹ̀.
Allah.
Fi yá omi.
Sí masigaba.
Ramadan ọdún yìí tí ń bọ̀ ní jẹ́ bẹ́ẹ̀.
Fi yawmi zi masigaba.
Ọjọ́ tó ní ìdí oúnjẹ.
Láìpọ̀ tẹ́bi ń pààyàn
La ilaha illallah.
tí ìpájú wà, tí ìpájú wà, ìpájú tó wà, ẹ̀fọ́ yìí ni. Sòṣèṣà Nàìjíríà ní ìsìn ìpájú ni.
Ẹ̀.
Téèyàn bá ṣe dáadáa lásìkò yìí, Ọlọ́run ó tún kọ́ sí yàtọ̀ fún un. Nígbà ó tíráì torí gbogbo wa náà láàjọ rí.
Allah. Allah.
Àwọn ni wọ́n jókòó ya àwọn máa bí wọ́n máa bí eré títà wọn. Gbogbo tí wọ́n fáwọn èèyàn tó jẹ́ nǹkan rí tẹ́lẹ̀ kò sí mọ́. Àní mo fẹ́ lọ ìlú wọn lọ́jọ́ ní
Akabakola.
Baghdad, Iraq.
Iraq.
Mo bá ní bá ń bèrè tíkẹ́ẹ̀tì, wọ́n bá ní lè ní 16 million. Mo ní kíkà kọlù yìí ni.
Hey.
Kí ni bẹ́ẹ̀ ní Baghdad tá a fẹ́ lọ mú tá a máa fi 16 million ra business class?
Ṣé ẹ̀sìn lọ fún conference pàtí èsì bísínẹ́sì?
Tá a lọ fún business class, conference là ń lọ bá. Ṣẹ́jú wọn wá ní ṣebí tí ìlú dà ní. À ń lo Nàìjíríà bí ẹni pé bí ilà ti tẹ dọ́là. À ló lò pé náírà là ń tẹ̀ bí gbogbo nǹkan wá gbé lérí dọ́là. Inú tó àìkí ìjọba tẹ̀ ọkọ̀ ṣe pẹ̀lú gbogbo àwọn kílẹ̀ ń pè wọ́n o, àwọn yálà yìí kọ́kọ́ lọ bá wọn náà ẹ̀sìn ni a máa fi dọ́là sanwó nílùú wa. Gbogbo tó bá ti fẹ́ lídìí wa síbi ká fi dọ́là sanwó, wọ́n gbé dìde. Náírà là ń ná bí ẹ ní láti máa sọ fún wa pé dọ́là ní ká fi ṣe nǹkan ibi tá a ti ká fi sanwó ibi tá a ti níyọnu nìyẹn. Tó ọjọ́ bí mo ti yàtọ̀ bẹ́ẹ̀ ń pé ọjọ́
Aw ìtìhámù fi yawmi zi masigaba.
kéèyàn ó fún yàn lóúnjẹ lọ́jọ́ tí pọ́njú bá wà. Ọjọ́ pọ́njú àsìkò pọ́njú nìyí ká tíráì ká ṣe dáadáa fúnra wa. Gbé dáadáa láti ọ̀dà tó bí ọ, gbé dáadáa láti ọ̀dọ̀ àwọn fámìlì rẹ, gbé dáadáa lọ́sọ̀dọ̀ àwọn tó súnmọ́, wájẹ́ dáadáa àwọn kọ́ kárí.
Salkurba.
Òun ni wọ́n ń pè ní
Àtàkàfò.
Àtàkáfùlù.
àtàkàfù oní solidarity. Kéèyàn wá sọ̀mí ti ara ẹ̀ fọba tó dáa, ibi mo fẹ́ sọ̀kalẹ̀ sínú.
Ayakumullah.
Ìsọ̀mí ti ara ẹni fọba tó dáa ni àbí képe solidarity yẹn náà sọ wá lè tọ́ ga jù ẹ̀ ayì ni.
Ayakumullah.
Wàláhì ayì ni. Ìsàtà ìsẹ̀tẹ̀ gbé lọ́wọ́ yìí ni o. Ayì ni o.
Iṣẹ́ submission ni.
Irun odidi ẹ̀sìn ni, sàká odidi ẹ̀sìn ni, àwẹ̀ odidi ẹ̀sìn ni.
Akabakola.
Àmọ́ Hajj. Ní tó fi mọ̀ pé Hajj solidarity wà ń bẹ, submission wà ń bẹ, nǹkan mẹ́ta ẹ̀ yọ ń bẹ, tòyí di sùfúfù. Bàbá fẹ́ mú nùrùn àlè rí mú.
Àwa lè jẹ́ jàmá àti wá mi Allahu Akbar, àwọn fún ìtúkò jọ bẹ́ẹ̀ wọ́n tún wá kí.
Bẹ́ẹ̀.
Àwọn àkókò jọ bẹ́ẹ̀ wọ́n tún wá kí.
Bẹ́ẹ̀.
Àmọ́ tọ́ ìdí sùfúfú ń bọ́ láti rí ká ṣọ̀kan, ká wá ṣe tàká fúlù, ká gbàgbé mára fúnra wa, ibi àjì láti rí o.
Allah.
Ah.
Ọba jẹ́ pírẹsidẹ́ǹtì pàpẹ́ ọlá tí wọ́n lè jọ bóyá lè ní káwọn kan ọmọ gáìdì ẹ̀ tó ọba ń tà wá fún wọn náà lọ́wọ́.
Allah.
Yóò pa kájẹ̀ ni.
Yọ pa kájà rẹ̀ ní oṣù tó lè fi kún. Bákan náà láàrin nílé Ọlọ́run. Bákan náà la máa wá rí tá a bá dé Mínà.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ níjọ́ Àràfá.
Akàkùn.
Ó fi ẹ̀gbẹ́ gba ẹlòmíì. Ò ní mà pé bó ṣe tónu.
Bẹ́ẹ̀.
Yẹ́sà máa lọ náà ọ̀tẹ̀ tó àwọn Haúsá wọn. Àwọn Haúsá ẹ̀wọ̀n ní ìgbẹ́ bá ti délé Ọlọ́run wọn máa ń sọra wọn kalẹ̀ ni.
Allah.
Bẹ́ẹ̀.
Ìgbà tẹ́ ẹ bá dé airport yóò tún máa gbé àbárájì tí
Airport.
Àjọ fẹ̀gbẹ́gbà.
àjọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ lára fakọ́ yìí.
La ilaha illallah.
La ilaha illallah.
Ó tó báyìí.
Òun náà ní.
Ẹlòmí ọkọ̀ pàdé yẹn ni yóò sì fún ní vincent card ẹgbà. Ńgbọ̀ bá yá lọ́mọ pé ẹ́ mọ́lá ìjọ kan ẹ̀mí ẹni ìyá tó wà ní káàmpù àtàtì gbogbo rẹ̀ àti bá ní imam ọba fún mi káàdì. Ok, n bá gba káàdì mo bá sọ àpò òde lè mi ọtí ẹ̀rántí ẹ̀ mọ́. Aṣọ òun sẹ́fù nọ́mbà tèmi ọba pè túkọ̀ láwa gbé wa múlá lágbájá mo bá pè imam ọ̀sà kí mi òun fẹ́ kẹ́ wá ní kí kẹ́ ń kó wọrí mọ́lọ́dà. Ọba bùkún tíkẹ́ẹ̀tì mo bá lọ kọ́ńtìrì ẹ̀ mọ́tò 35 ló wá pàdé ní airport.
Ah, hayyakumullah.
Ha.
Báyìí ló tó.
Tó bó ṣe rí rẹ̀.
Bó o ṣe rí nìyí tájọ́ wa ájìmù
Ah. Òun yí gbé gbogbo ẹ̀mí ni.
òun gbé gbogbo ẹ̀mí ní.
Láìla kún lọ.
So dáàtì yẹn yọ ṣẹlẹ̀ ń bẹ̀ tá à ń pè ní takaful. Sọ̀mísà yọ ṣẹlẹ̀ ń bẹ̀ wọ́n fi ọkọ̀ sọ̀rọ̀ àrẹ kalẹ̀ fọlọ́hún. Ẹlẹ́ẹ̀kejì ní ẹran tá à ń pa àwọn ẹran tá à ń pa lù. Ó rí pé njọ́ tí wọ́n ń pa àwọn tí a mọ̀ ní wọ́n ti wá gbé tòmí kalẹ̀ ní ìsìn tó fi wá wúlò ju tẹ̀tẹ̀ ìwá lọ. Gbogbo ẹran tá à ń pa àwọn alábàtí bá ba wẹ̀ pátápátá àwọn tó ti sọ di sàdàkàtò járíà.
Allah.
Kò sí kọ́ńtírì tí wọ́n pín ilé ní wọ́n bá ti mọ̀ pé wọ́n nídìí ẹ̀ láyé.
Allah.
Allah.
Wọ́n pààkì ẹ̀, wọ́n á pààkì rẹ̀.
La ilaha illallah.
Ó ti pọ̀ ju káyé tẹ́nìkan jẹ lọ ọmọ ẹ mílíọ̀sì ẹran. Abẹ́rẹ́ pé àwọn amúkan gbowó lásán wòye pa ni jábá ní ọ̀sán $200 wọ́n pa o bí ọ̀pá òun ló ní wàhálà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Níbi ẹran pípa ni takafulu wà ń bẹ, ìsọ̀rọ̀ ẹni kalẹ̀ fọlọ́wọn ọba ọ wà ń bẹ. Ẹlẹ́ẹ̀kẹta òun wà ní àyà tọ́lọ́hún sọ bí tèmi ti rí páyà àwọn ó ti ṣiṣẹ́ jù lọ sí sọ́ọ̀tù ìdíráàtì kọ́. Ó ní yá ayé wa náà
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
ní sàkàrí wa níta àárà fún tọ́lọ̀ ń wíwù Mákà ló ti ṣiṣẹ́.
Allah.
لتشاركوا.
Kẹ́ẹ̀jọ sepọ̀ ẹ fẹ́ ẹ kọ̀ ẹ jọ sepọ̀ ni ọ̀rọ̀ yóò jọ jọra yín. Báwùsá bá lọ lọ́tọ̀ níbi ìrun, tí a bá lọ lọ́tọ̀ níbi àwẹ̀, tẹ́nìkan mú kan níjọ́ Sunday, tẹ́nìkan mú kan níjọ́ Monday, ó ní gàràfà tiẹ̀ lọ́tọ̀.
Ìjọ Monday. Allah.
Allah.
Àràfà kan náà làwùsá àti ògbógun
لتعارفوا.
àfi ọba délé Ọlọ́run yẹn.
Allahu Akbar.
Àràbá kan ń.
Àràfà kan ní bọ́bá di àsìkò ájì ní bọ̀ wáyé ní ìsìn tọ́mà pé bí ájì yìí ní solidarity yẹn takafulu yẹn ti lágbára jù àti sọmísẹ̀ yẹn ló ti lágbára jù. Ìrú wa tá à ń kí ń bí, àwẹ̀ wa tá à ń gbà ń bí, gbogbo nǹkan ẹ̀sìn yòókù tá à ń ṣe ń bí, èwo kọmíṣà rẹ̀ wà l'Ábùjá, àmọ́ arájí kọmíṣàn
Ee. Allah.
sọ ọ́fíìsì tí wọ́n ti yanjú ọ̀rọ̀ ọ̀run l'Ábùjá, ọ́fíìsì wo ni wọ́n ti yanjú ọ̀rọ̀ sàká fún wa,
Allah.
Allah.
ọ́fíìsì wo ni wọ́n ti yanjú ọ̀rọ̀ kí tún náà ṣe tó dé nígun ẹ̀sìn wa, àwẹ̀ wa bẹ́ẹ̀ ní a bá dájọ́ tiwọn l'Ábùjá, àwọn àwọ̀dà tiwọn lẹ̀ Yorùbá, àmọ́ ájì kọmíṣàn wà ń bẹ́ẹ̀.
Àwẹ̀. Àjí kọmíṣán.
Tó jẹ́ pé àjọṣe òun solidarity ń gbọ́dọ̀ ṣẹlẹ̀. Níta hàrà fún yẹn gbọ́dọ̀ ṣẹlẹ̀ tó bá ti dàsìkò ájì ń àwọn bí ó communicate ọ̀hún ọ̀wọ́n communicate bí ìjọba fẹ́ ọkọ̀ kò bá jẹ́ mùsùlùmí ló wà ń bẹ̀, kì bá jẹ́ Christian ló wà ń bẹ̀, ó gbọ́dọ̀ gbowó jáde.
لتعارفوا.
Ipe kó lè rọ àwọn èèyàn mi lọ́rùn tó tọ́ pé tó bá dé wọn láwọn ó ṣe kódà kò sẹ́ni tí ó lọ.
Allah.
Bí wọ́n ṣe ń dákọ̀ 5 million 4 point kìíní kàwọn náà, ìjọba tó ti lọ́wọ́ sí o, wọn ò gbọ́dọ̀ tó yọ sọ́bsidì èyí wọn o.
Ah.
Bí wọ́n bá yọ sọ́bsidì ájì, wàhálà dé, ájì tán. Owó tí wọ́n ń gbé jáde lásìkò òun èé sowó kékeré, kèé dẹ̀ sẹ́ àwọn mùsùlùmí nìkan ni wọ́n ń ṣe fún. Wọ́n ṣe báyìí lẹ́sìn kejì náà. A sì lọ mọ́kọ̀ òun náà ní bó ṣe rò kọ́pọ̀ tó, á lọ, á fún mọ́ra wa. Inú bí sẹ̀rí àti lágbára tó, ìlú tí wàá lo sẹ̀rí àjù láyé, tàkáfúlò jẹ́ wọn rí yanjú.
Allah.
Kọ́ọ̀dé múra nìsín, ọ̀yà múyàwó rẹ̀ ọ̀gá adìẹ ní àtòmí àtọkùnrin ni wọ́n jọ ṣe tàwáfù.
Awaf. Allahu Akbar.
Bọ́bá débi ìwé ni wọ́n ní àwọn obìnrin ó kírun bí, ọkùnrin ó kírun bí. Tàwáfù yẹn obìnrin àtọkùnrin ni.
Allah.
Sàfàtẹ̀ fẹ́ sá
Ọkùnrin àtọkùnrin, obìnrin àtọkùnrin.
obìnrin àtọkùnrin ni. Tàkáfúlù yẹn ní tó lè mú wa gbàgbé mára níbẹ̀ wò. Àgbàmára fúnra ara wa tá a sọ class. Èyí wò ń júwèé jọ gbé ní àkíyàmọ̀ fún wa ni.
Allah.
Allah.
Kò sí class wájú Ọlọ́run o, àfẹnulọ́run bá yọnu sí.
Malaikatu saffa.
Ètò wa mú wa mẹ́rin tá a gbàgbé mara fúnra ara wa ni tó fi wá ń já sí yí pé àwọn ń lo ájì áàdì adọmọ ìyá lọ́hùn, kí ló fún akátá bá délé?
La ilaha illallah.
Allah.
Táà fi ṣe pọ̀ mọ́.
Ájì lágbára làrúkwánì ifá sọ pé alhaj
أشهر معلومات فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج.
famam wàlá fùsùkọ̀. Àyà tí wọ́n fẹ́ fi orí ẹnu àyà tàkàfúlù nìyẹn o, sọdáàtì gẹ́gẹ́ nìyẹn. Àyà náà ló sì túmọ̀ sí pé kò sọ ní ti ara ẹ̀ fọlọ́hún. Ó ń tọ́ bá ẹni ájì yìí àtúntò àlùmáàtò àní ẹ máa lọ lóṣooṣù.
أشهر معلومات
Ó nígbà wọn lọ, àmẹ́ni tó bá ti já sí
فمن فرض فيهن الحج
ẹni ájì bá wá sọ̀rọ̀ ẹ̀ fún ta kàkọ́lẹ̀ pé yọ lọ.
فلا رفث
Láàárọ̀ fẹ́tẹ̀lì wala fusuqan wala jidala fil Hajj.
ولا فسوق ولا جدال في الحج.
Gbogbo tọ́nà sọ̀kalẹ̀ òun ká lè gbàgbé mara fúnra wa ni.
Allah.
Ká lè gbàgbé mara fúnra ló bí mẹ́tẹ̀ẹ̀ta ló fi wá rí yí pé a máa rádìsì fún un lóòótọ́ o.
Fúnra ara wa.
Arádìsì tó sọ láti ń bẹ fún kájẹ́rìí kọ̀ sọ́ba kan fọlọ́hún sàádà nìyẹn. Arádìsì fáwẹ̀, arádìsì fún sàká. Àmọ́ tó bá wo àwọn àdìsì ájì tí àbúrò rẹ̀ gbà wá, ọmọ fàájì ọ̀tayọ̀ aré o. Àbúrò rẹ̀ àwọn àdìsì tó gbà fàájì ìwà Abú mẹ́ta péré bẹ́ẹ̀ kásàdúrà kádùn kìrìfóònù lẹ̀ ọ̀kánú ẹ̀nu.
عن أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم العمرة إلى العمرة كفارة لما بينهما.
Máa gbọ́ ànábì o.
Sallallahu alaihi wasallam.
Ó ní àlè òmùrátù
إلى العمرة
ọ̀nà òmùrá nìsín nínú rájàbù ọwá lọ mí ní sàbánu àbọ̀ ọlọ́nu rájàbù ọlọ́mí rọmọdán àbí rọmọdán mẹ́wàá gbẹ̀yìn gbogbo wa máa ń sójú kòkòrò náà lọ́lọ́ ọ̀ wá ríbi lọ mí ìmọ̀ sọdún tí ń bọ̀ fi dé ọ ní láàrin ìtọ́ Ọlọ́run tó fi lọ mí gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣe lọ́run Ọlọ́run sì parẹ́.
كفارة لما بينهما.
Allah.
والحج المبرور ليس له جزاء إلا الجنة.
Ó ní ájì mabrur, ájì tí ò sí, ájì tí ò sí nǹkan mẹ́ta tọ́lọ̀ ń kà wọ́n bẹ́ẹ̀ tó bá fẹ́ máa ájì mabrur mẹ́ta àwọn gbọ́dọ̀ sí bẹ́ẹ̀ lá wàlá wàlá jìdá fìlà.
ليس له جزاء لا رفث ولا فسوق ولا جدال في الحج.
Wọ́n èjìyàn lájì, wọ́n èsè kòkí lájì, wọ́n èyàn dì lájì, ẹ máa lè di ara yín ni.
Wọ́n ṣe bàjẹ́.
Ó lájì mabrur rẹ̀ ájì tọ́lọ̀ ń bá gbà bẹ́ẹ̀.
ليس له جزاء إلا الجنة.
Ànábì lèmi ọ̀rẹ́ sàn tó gbé wájú Ọlọ́run. Ipò faragbolẹ̀ fọlọ́run bẹ́ẹ̀ ṣe faragbolẹ̀ fọlọ́run wẹ́ wá dé tọ́lọ́ mọ̀ pé kò yí sí. Ẹlòmíì ní ìsìn ilé tí ń gbé tọ́nà ń kọ́ fún un. Bí wọ́n bá jí àwọn bàbá tó ti kú ní 40 years, 100 years, tí wọ́n wá jí wọn ní ìsìn wọn wá ní àlìjánnà tọ́nà ń promise fún yín ní alhamdulilayi wọ́n mọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láti wọn lọ́hùn sẹ́yìn ibi ilé tẹ́lu mi gbé.
Allah.
Yóò wá da gbogbo ẹ̀ lẹ̀.
Hey.
Kódò tí àwọn VIP kìí ṣe pé dẹ́kun tó rí nílé rẹ̀ ní rí lọ́hùn. Ọwọ́ afáragbolẹ̀ fọlọ́run ọlọ́mọ pé èmi lẹ faragbolẹ̀ fún.
Allah.
Ànábìnrin tó bá mọ sébẹ̀ tọ́lọ̀ ń gbà kò sí tó gbé lọ́dọ̀ Ọlọ́run àlùjánnà ni.
إلا الجنة.
Àbúrò rẹ̀ rà lórí tó fún ọ bá jì tí níwèé tó.
أن عبد الله بن عمر قال إذا لقيت الحاج فسلم عليه
Máa tún gbọ́ tó lágbára ń bẹ̀. Bálára yìí ṣe dé tí wọ́n máa béèrè màá mi, dádì mi, àǹtí mi kílẹ̀ rà bọ̀. Má béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ànábìnrin tá a béèrè lọ́wọ́ alára ọwọ́ rẹ̀ ní kò gbà.
Allah.
فسلم عليه وصفيه ومره
Ọwọ́ ẹ̀ ní ọgbà, ó ní báwọ̀ rẹ̀ kó tó wọlé.
ومره أن يستغفر لك،
Ó ní tó bá ti báwọ̀ ẹni tí ń bọ̀, òun ti má. Ó ti dẹni tọ́nà ti gbà tuntun bẹ́ẹ̀. Bí wọn náà bá ti gba ọwọ́ rẹ̀ ń tó ìwọ gan pé èmi ń bọ̀, kó o sì ní kó tó wọlé rẹ̀ ṣàdúrà fún mi.
أن يستغفر لك قبل أن يدخل بيته
Àwọn bàbá wa ń jọ mí ẹ̀ bá ti darí Mọ́kà, wọ́n ní ìṣàdúrà fún wa o. Ìṣàdúrà tó dà tó ṣàdúrà fún òun, yípa ẹ̀ṣẹ̀ rẹ ni.
فإنه مغفور له.
Yọ pẹ̀sẹ̀ rẹ.
Allah.
Ájì ni ó ti di mímọ́. Ìyàwó Àìsà ń bí ànábì ńjọ́ kan. Ó lóun fẹ́ lọ jihad. Ànábì á sọ fún kí lọ́lọ́ jihad, jihad tó ju jihad lọ mbẹ́. Ó ní jihad wo ni? Ó lájì ni, ájì ni ọlọ́ sí. So ájì èsì nǹkan kékeré nínú ẹ̀sìn wa. A sì dúpẹ́ fúnjọba pé wọ́n bá wa yà sí. Èmi ò rí ìjọba tó ya táàlì kiri tó lọ́rọ̀ ajé ọkàn lọ. Tó bá kún wọ́n bá wa yà sí ní àní ní kọmíṣánná.
Allah.
Wọ́n bá wa yà sí láti ní kọmíṣánná. Kọmíṣánná ti yà sí, ájì wọ́n bá wa yà sí. Bọ́tẹ̀ kọ́ra ajì nìkan kí wọ́n mọ̀ náà bẹ́ẹ̀. Àmọ́ àwọn mùsùlùmí la ní jù. Bí ìjọba ṣe wá ṣe òun, tìjọba ní kókó wólẹ̀. Owó lòun ó kó lẹ̀, kọ́ sáyẹ̀ ni. Ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ rẹ̀ ní.
Ẹ̀yin wúlàmá.
الله حياكم الله.
Ẹ̀yin wúlà máa ò ní o.
Wúlàmá.
أنصر
Ẹ̀yin wúlà máa ò ní gangan ni wọ́n fi ní ẹni tó mú sàkáwá fún ni nínú sẹ̀ríà. Wọ́n ní ẹ fún bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ẹni tí ń gba sàkáká.
العاملين عليها.
Àlẹ́ àmì nínú àlẹ́ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ sàká. Àwọn ni wọ́n lè fún wọn sàká, wọn lẹ́tọ̀ọ́ sí sàká. Ló fi jẹ́ pé ìjọba àwọn wúlà máa ò yẹ gbọ́dọ̀ yà sí wọn yàtọ̀ o.
هم.
Àwọn ni wọ́n ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀.
Tí Lagos ẹ bá gbà wọ́ọ̀dù tó bá gba oríyìn ibi àìsí Lagos èdè o, àwọ́dù ẹ̀ ní o, àjẹ́ lọ́dọ̀ àjù lọ́dún yìí o, gọ́fúnà ó gboríyìn lóòótọ́, dẹ́pútì ó gboríyìn, kọmíṣánná ó gboríyìn, gọ́fúnà kò lé.
حياكم الله.
Kò lé.
Àwọn tó kò lérè.
Àwọn tí wọ́n kò lé, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ rẹ̀ ní.
Àwọn chairman ní.
العاملين عليها.
Àwọn arìnrìn àléyá, ànábì wá ní ẹ gbọ́dọ̀ jẹ́ kó oògùn aláàárọ̀ ọgbẹ́ kẹ́ tó sanwó ọ̀yà rẹ̀, ẹ gbọ́dọ̀ tírìtì wọn yàtọ̀. Kódà bẹ́ẹ̀ bá fẹ́ pín slọ́ọ̀tì, slọ́ọ̀tì wọn gbọ́dọ̀ yàtọ̀.
الله.
Ẹ ṣe religion ṣe ń gbọ́, wọn ló sojú wa ń bẹ́ o.
آه. حياكم الله.
Àmọ́ problem tí ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì nínú àṣìṣe pé problem wọ́n ṣe gbogbo nǹkan pẹ̀lú protocol ni.
هم هم.
Láwọn àníri ọba àga báyìí kọ́ lọ́dọ̀ Ọlọ́run láti federal ni o, àti ìsàlẹ̀ ni o, ẹni tí wọ́n bá fi sọ́fíìsì wọn òun ni wọ́n gbé lágbẹnusọ yín.
هم.
Ẹ ṣe é religion fún kí ọyá báwo lọ̀rọ̀ yìí ṣe rí. Lọ́ba lèmi ní ṣé wù ní à ń bọ̀. Bí ṣé wọ́n bá jẹ́ ṣé wù lọ́nà ọ̀tọ̀ tẹ relationship tó bá dà yín pọ̀ lọ́nà ọ̀tọ̀ ni. Àmọ́ ní ti protocol ẹ ṣe religion ni.
Allah.
Wọ́n àti tiẹ̀ wá ní pé jàfẹ́sì o, toríjọ́ tó kó lọ́fíìsì ni.
الله
Gbogbo tó bá ti ṣe ń bẹ́ẹ̀, tó bá ti bí ẹ̀mí ẹ̀ bá ti gùn, tó bá ti dá kí á ń bá yọ lọ́wọ́ béèrè, ó ti dàmọ́ náà. Tó ti sọ pé iná àrẹ́dínà àmánìta lọ́sàmọ́ wal ardi wal jibal fa abayna an yahmilnaha.
الله. على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
Ama ìsáàlì ìnáwó torí tó jẹ́ ń dájú kọ́ ni pé òun náà tó ní wá bẹ́ẹ̀. Mo sì ti jẹ́rìí ẹ̀ gbangba lọ́dọ̀ gọ́fúnà nígbà gọ́fúnà ń padà wá bọ̀ lẹ́lẹ́kejì. Àwọn àpàdé lóde ta ló kún jọ́nà rí ìrántí ẹ́ bàbá kọ́ Dẹ́mẹ́lá Sẹ́ríkì.
Bàbá ni. Bàbá Jákèjì.
Àwọn àpàdé lóde máa ń sọ fún gọ́fúnà, mo ní sẹ́tọ̀ ọ̀ràn yín jẹ́, mo ti jẹ́rìí ẹ̀ ta gbangba nù.
Kò gbọ́dọ̀ wá níwájú Ọlọ́run kọ́lọ́ ní ọ̀ ń jẹ́rìí ẹni tí ò ṣe nǹkan. Ó ń ṣe ni mo fi jẹ́rìí. Àmọ́ níbi tó ṣe é sí sórí ìta gbédání yìí, ojú kan ni o, ìta Kírísítẹ́nì tí wọ́n fi jà wá lọ́nu. Ẹ̀sìn wọn dàgbà lẹ́mìí wọn jura wọn lọ.
Allah.
Ọlọ́pàá mi tí wọ́n fún mi láti Àbújá Kírísítẹ́nì, èmi ń ṣe ẹlẹ́yàmẹ̀yà ní ẹ̀sìn, àjọ máa lọ àjọ máa ń bọ̀ ni. Mo wá rí wàásì kan lára ẹ̀ ní ọdún tó kọjá. Wọ́n wá dé church, pásítọ̀ wọn wá ń sọ fún yín pé gbogbo yín tẹ́ wà níbí tẹ́ ń gba sálárì, talẹ́ni tó lè fi sálárì rẹ̀ lẹ̀? Gbogbo sálárì tí wọ́n bá fún yín ní January yìí, tẹ́ fi ilẹ̀ fọlọ́run kẹwàá wo tọ́lọ́run ó sì kó tó di January ọdún tó bọ̀.
Ah. Ah.
Gbogbo wọn ni wọ́n fi lẹ̀. Gbogbo wọn pátá ní bí ṣọ́ọ̀ṣì ń ṣe tóbi tó, wọ́n sì fi lẹ̀. Ó ní dat nígbà tí ó fi di January ọdún yìí, òun máa tọ́lọ̀ ń ṣe fóun. Bí a bá ti ń sọ fún mùsùlùmí ní ọmọ yìí mú pé ẹ sọ pé ní ìdí owó.
Allah. Wal-amilina alayha. Ayarakumullah fi asri.
Àwọn tí mo fẹ́ ni mo ti yà lọ́bẹ̀ ni pé ẹ̀sìn bọ̀, ẹ̀sìn yẹn dàgbà lẹ́mìí wọn jura wọn lọ.
Inna aradna al-amanata. Hey.
Ọ̀kan nínú àwọn olórí wa tí wọ́n darí ìlú ìjì ní dákọ̀ rẹ̀. Àyè post tó sì mú níjọba àná, post tó lágbára ni, gbogbo slọ́ọ̀tì tó rí pátá ṣọ́ọ̀ṣì lọ darí ẹ̀ lọ. Kódà kọ̀ọ̀nà tí ẹgbẹ́ tó yàn pé ẹgbẹ́ kan yàn mí níbì kan, ṣọ́ọ̀ṣì ẹ̀ lọ darí gbogbo slọ́ọ̀tì ẹ̀ lọ pátá láwọn àyè tó tóbi tó tóbi tó tóbi.
La ilaha illallah.
Ẹ̀sìn wọn àwọn dàgbà lẹ́mìí wọn ju ara wọn lọ. Ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ bá wà nípò yìí, Ọlọ́run ló yàn yín síbẹ̀ o. Ẹ sì kó mbẹ́, àwọn mi ò tún wá. Bọ́bá adijọ́ bí àríkíámà sẹ́ẹ̀rí kéèyàn wà kọ́ máa jẹ́ máàmù, kọ́ jẹ́ màmúmù tí ń tò lẹ́yìn máàmù, ọrùn rẹ̀ fúyẹ́ wájú Ọlọ́run. Ìmáàmù ni wọ́n béèrè ọ̀rọ̀.
La ilaha.
Mẹ́tì ẹ̀fẹ́ ni màmúmù kò ní tó ti máàmù.
Hey.
Ìmáàmù táwa ń wí yìí, àsìgbọ́ wa ni pé àrùkẹ́ni tí bá ń kírun láti bí àbí ìmáàmù Jamiu nìkan, ìmáàmù kan nìwọ náà, ìmáàmù kan ní kọmíṣánná.
Allah. Ọdún ìmọ̀ mọ̀rọ̀ yìí.
Gbogbo tí a bá ti já síwájú ń bẹ́ẹ̀, Ọlọ́wọ́ wa béèrè pé ayé ayé tí wọ́n pín fi akó fún ọ mélòó ló pín bẹ́ẹ̀.
Kullukum mas'ulun.
Ibi ẹ̀yẹ́ bá ṣe lèyàn ti jẹ, àmọ́ jẹ́ ń tó pín fọlọ́hun kójú yìí tó pín fúnra rẹ lọ.
Kullukum mas'ulun.
Allah.
Àyè tó ọba wà tó jẹ́ Ọlọ́run tó ọba ti rówó, yóò yìí tó ọ̀nà fọlọ́hun, yóò dùn yìí tó ọ̀nà fún ara rẹ lọ. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ Hajj, àwọn ni ẹ tọ́jú wọn yàtọ̀, ẹ sunkún wọn lọ́dọ̀ gọ́fúnà. Ẹ jẹ́ gọ́fúnà kó máa kí ni ìyàtọ̀ wọn, kí gọ́fúnà máa kí ni pàtàkì wọn, kí gọ́fúnà kó lágbọ́yé iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn gan. Kò sí èyí tí wọ́n ní kó lọ sí ájì tó bá fi lè rẹ̀ lẹ̀ tó bá yá yányá yányá ní òru 40 days.
Allah.
Tó bá fi lé rẹ̀
Torí àmójútó lọ́hùn.
ẹ́ tó rà mójútó ní òru 40 days.
Torí àmójútó lọ́hùn.
Ẹni wá fi lélẹ̀ 40 days tó lọ ṣiṣẹ́. Àpèjúwe ni wọ́n ń sọ wọn o. Wọ́n pàdé ẹnìkan bẹ́ẹ̀ yìí fò ọ̀gbọ́n láti rí ní Maka. Bọ́ọ̀dù wọn bá wá, wọ́n wá ṣiṣẹ́. Wọ́n ní bàbá yìí ti lọ, múlá ti lọ, ọ̀yẹ́ má fi wálẹ̀ báyìí o. Wọ́n ní má fi ọlẹ̀, ìjọba ni wọ́n bá wà.
Èmi bá láti fi wá.
Ebe mi wá fúnra mi ni tó wá ní má fi ọlẹ̀ báyìí bàbá múlá. Ó ní bàbá ẹ̀ nìfẹ́ àwọn lẹ̀. Iye tíjọba ń fáwọn nìyí.
Ah.
Mo ní iye òun ìjọba ń fún ẹ̀yin ùlàmá. Àwọn wẹ́ẹ̀lì fi àwọn àmọ́ tí wọ́n ń gbà o. Àwọn tí wọ́n ń rán fúnra àwọn àmọ́ tí wọ́n ń gbà. Ẹ́sítá kòdì ẹni ìjọba bá gbé lọ fún rẹ̀ pé lu ájì kò lè gbà less than $10,000.
Uh-huh.
$10,000 láti federal kò lè gbà. Àwọn tí ń gba $50,000, $20,000 wà. Wúlà máa wo ni wọ́n fún $5,000.
Ah.
Bí a bá fún yẹ jẹ́wọ́ ká gbọ́. Sí lérè ní 750,000 yìí náà 40 days.
Ẹ jà fẹ́ tó àwọn tí ń ṣiṣẹ́ o, ẹ jà fún nítorí tí ẹ bá jà fẹ́ tó àwọn tí ń ṣiṣẹ́ nì. Sheikh Adam ẹbí Allahu ta'ala anhu, bàbá ń jà fẹ́ tó àwọn èèyàn.
رضي الله تعالى عنه.
Ìjọ tábíọ́lá fún wọn mọ́tò, bàbá ló fún kọ̀mọ̀ àwọn àfáà kankan. Bàbá mọ́tò dì ní gbà lọ́wọ́ rẹ o, tó bá fẹ́ gba mọ́tò yìí lọ́wọ́ rẹ, gbogbo leader of imam and alphas nílẹ̀ Yorùbá bí ní Rabita, ó fún wọn ní mọ́tò yìí lẹ́yọ kọ̀ọ̀kan.
Allah.
Tèmi yìí náà ṣẹ̀ṣẹ̀ wá dẹ̀tọ́ láti gùn. Abíọ́lá ń tọ́ wa pé ní tẹ́ ẹ fẹ́ ṣe nù tẹ́ fi gba mọ́tò ìrà.
Allah.
الله
Ó sì rà á.
Ó sì rà.
Ẹ̀yẹ́dà fún un lọ́wọ́ mìíràn sí.
Ọjà fáwọn máàmù ìmáàmù tí òró wọlé lè ló mọ́tò bàbá náà yá ìjọ ti di àgbọn bẹ́ẹ̀, bàbá ló ní ọkà ló mọ́ka sí Adam ló ní ọkà ló mọ́ka. Bàbá ní torí ọ̀fẹ́ ń lọ kí n tó lè lọ, àfa àṣàlẹ̀kùtà, àfa àgàsálí yọ̀ lọ, àfa báyìí yọ̀ lọ, àfa báyìí, ó ní gbogbo ẹ̀ náà, gbogbo wọn náà yá, ẹ máa àpúrúfù ẹ̀, ẹ máa.
الله
Òun wọ́n sì mà wọn ò mọ wọn tá à ń sọ yìí, ẹ̀yin tí wọ́n mọ̀ yìí, ẹ jà fáwọn tí wọn ò mọ̀. Tó kẹsàn-án tẹ ẹjà fún ní fíjà tẹ ẹjà fún Ìsìlámù kó fi jágbájọ́ bí náà kí á mọ́ ọlọ́wọ́ máa sọ pé ó ṣe dáadáa o.
الله.
Èyí tẹ̀ ń ṣe tọ́ da.
سلام عليكم.
Ẹ dákun mọ́tò sàlámù àlékún, Ọlọ́run ti gbàdúrà. Èyí tẹ̀ ti ṣe bí màá sọ bá tù
سلام عليكم. ادخلوا الجنة بما كنتم تعملون.
táàmù gbogbo èyí tẹ̀ ń ṣe Ọlọ́run okùn yìí.
Ọlọ́run bá fún yín.
Ẹ àmọ̀ bí òyìn sí ẹ̀yin náà máa ń sagbára sagbára ni òbí ẹ sọ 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 kún tó àpúrúfù ẹ̀ ní bá tó àpúrúfù rẹ̀ wọ́n tó gé kò sí ẹ ọmọ ìmọ̀ tẹ́mi tiẹ̀ rí jẹ́ sọ yìí wòlíì jọ́ mi.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ayélujára lọ́wọ́ rẹ̀ sí rí.
Ayakumullah.
Kọ́lọ́ wọlé àndẹ́ Muhammad kọ́ wọlé àwọn ẹni Ọlọ́run kọ́ má jẹ́ kí Islam sú wá sí kọ́lọ́ má jẹ́ ọrẹ Islam kọ́ má jẹ́ ọrẹ àwa tá à ń ṣe kọ́ má fi Islam bú wa kọ́ má fi àwa náà bú Islam.
Ọlọ́run wọlé ànábì Muhammad. Wọ́n wọlé àwọn ẹni Ọlọ́run. Wọ́n bá jẹ́ kí Ìsìlámù sún wá ṣe. Ọlọ́mọdé ọrẹ Ìsìlámù. Kọ́mọdé ọrẹ àwọn tá a ṣe. Kọ́mọdé Ìsìlámù bú wa. Kọ́mọdé àwọn náà bú Ìsìlámù.
Adúpẹ́ fọlọ́run lánàá àná Islam kò rí báyìí.
Àdúgbò fún Ọlọ́run. Lẹ́yìn àná Ìsìlámù kò rí báyìí.
Ọmọ mùsùlùmí mélòó ló kàwé?
Ọmọ Mùsùlùmí mélòó lọ́kàwé?
Àyọ̀wá sílẹ̀ wọn ní èèyàn tí wọ́n lò
Àyẹ̀wò akílẹ̀ wọ̀n ní rẹ̀ tí wọ́n lò.
wọn kàwé.
Ńgbà wọn kàwé.
Àmọ́ ẹ̀ tí ìrọ̀ ọ́fíìsì náà lónìí tí wọ́n láwọn nídìí ọmọ mùsùlùmí tá àti ìtàwárí èèyàn tá a lè pìsẹ́ǹtì.
Àti láwọn èèyàn kan ní.
Lọ́bàá àwọn kan ní
Bàbá wọn kan ní.
faramọ́lẹ́nu ibi èèyàn kàyé dé tí wọ́n fi di pòfẹ́sọ̀ kí ló pé kó lè ṣé pòfẹ́sọ̀ náà lò síbàjọ́ tó fi jẹ gbákejì.
Paramẹ́lẹ́nu. Allah.
So Ọlọ́run ti ṣàánú àwa náà nù.
Ọlọ́run ti ṣàánú àwọn náà.
Kọmíṣánná ní ìwé ló gbé débẹ̀, ẹ̀kọ́ ló gbé débẹ̀, wọn èyí fẹ́rẹ̀ èèyàn débẹ̀, wọn èyí fẹ́rẹ̀ èèyàn débẹ̀ o.
Ọdún lọ́lọ́ yìí. Ìwé ló pe débẹ̀. Ẹ̀kọ́ ló pe débẹ̀. Wọ́n èé fẹ́ràn èèyàn débẹ̀. Wọ́n èé fẹ́ràn èèyàn débẹ̀.
Bàbá wa síwájú ní sọ́njọ́ ní ìta Àbújá pẹ̀lú àti ìyálé àwa àwájú wọn.
Ẹ̀yà kùn lọ.
Ó ní màrà táwọn ní fún wa ni pé ká máa ṣe bí àwọn ọmọ ó ṣe kẹ́kọ̀ọ́.
Allah.
Ó ní torí báyìí táwọn wà yìí, ẹ̀kọ́ ló gbà wọ́n débẹ̀.
Allah.
Kò sí bí lọ́kẹ̀ òun sì lè tó bí wọn bá kẹ́kọ̀ọ́, wọn ò lè débi kankan.
Lọ́kìrì òde bébì kankan.
Ẹ̀kọ́ ni ìjẹ́bẹ̀ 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 ọ̀kẹ́kọ̀ọ́ ẹ̀ ní bí ọ̀kẹ́kọ̀ọ́ rẹ̀ wọ́n ti fi dìtẹ́ rẹ̀ pé kò mọ nǹkan tó olódo ni o.
Ẹ̀kọ́ ni. Up. Allah.
Kódé èyí tó kéré wàláhì ọkàn járe ni ẹ̀yàn tí a mà nú bọ́ọ̀dù bọ́ bá kémi títí inú kéwú tí ọ̀kàwé wọn ò ní fún un.
Allah.
Wọ́n ní ògbé èbó, wọ́n ní kò lè sọ èbó.
Allah. Bẹ́ẹ̀ni.
Bí a fẹ́ jẹ́ máàmù bìkan ní wọ́n ní kò lè sọ bẹ́ẹ̀ ni pé èbó ní ó fi kírun.
Allah.
Wọ́n sì ní wọ́n ní kò gbé èbó kò lè sọ èbó.
Allah.
So ẹ̀kọ́ ni ọpẹ́ tá a dánú pé gbogbo ìyà tó ti jẹ Ìsìláàmù lánàá Ọlọ́run ti bá wa pè é bọ̀ lónìí.
Ẹ̀kọ́ ni. Ọlọ́run ti bá pè é bàlẹ́ ní.
Gbogbo ẹni tọ́lọ̀ wá lò fún wa yìí, ọlọ́mọ yẹ yìí sá o, ọlọ́mọ yẹ yìí sá o, ọlọ́mọ yẹ yìí sá, ọlọ́mọ yẹ yìí sá, ọlọ́mọ ọlá títóbi Ọlọ́run, ọlá àjẹkàn rẹ̀.
Gbogbo ẹ̀yìn lọ́la ń lò fún wa. Ọlọ́mọlẹ̀ yìí fà. Ọlọ́mọlẹ̀ yìí fà. Ọlọ́mọlẹ̀ yìí fà. Ọlọ́mọlẹ̀ ọlọ́ẹ̀nẹ́bì. Ọlọ́ẹ̀tóbi Ọlọ́run. Ọlọ́ẹ̀jẹ̀sùn Ọlọ́run.
Èyí tá a fi gbẹ̀yìn ẹ̀ òun làdúrà fún luwa yìí.
Ìgbà mi bẹ̀rẹ̀ ẹ̀. Òun náà ni àdúrà kúlù wà yìí.
Wàláhi tàláhi sọ̀rọ̀ láì lẹ́sìn láì láì ìlà wà. Bàbá wa síwájú
Bàbá wa síwájú.
inú tuntun yà mí lẹ́nu lára bàbá náà
Ǹjẹ́ ní ohun tó ní àwọn ẹlẹ́ni lára bàbá náà?
nígbà àdàbújá ní oníyìí
Wọ́n gbà láwọn lọ Àbújá lónìí.
gbólóhùn tó jáde lẹ́nu wọn ni pé àwọn ní àníìdí wọ́n náà dúpẹ́ yí pé ńgbà táwọn ń wá pírẹsidẹ̀ntì ẹ̀yìn Tìjàníyà ńgbà tó di ọ̀rọ̀ yí pé wọn ò lè mú mùsùlùmí méjì, ẹ̀yin lẹ wá sọ fún àwọn yìí pé káwọn máa lọ yóò fly.
Allah.
Pẹ̀lú àdúrà kọ́dẹ̀ fly. Àwọn dúpẹ́ yìí ń fún yín. Àmọ́ ní tí òun tó wá ti ń bẹ̀ yín kà mí pé àdúrà tẹ́ ṣe ni ẹ má ti dá a dúró. Bàbá yẹn nígbàgbọ́ sádùá, ó nígbàgbọ́ sádùá gan.
Bàbá ń nígbà gbọ́dọ̀ dọ́ àgán.
Ó rí pé ńgbà fẹ́ dàrú tẹ́lẹ̀ tí wọ́n kú fẹ́fẹ̀fẹ́ tí wọ́n wá wá sẹ́kọ̀ọ́. Ó wá ń sẹ́fẹ̀ ńjọ́ náà, kìí sì sẹ́fẹ̀, ó ní ẹ kó tíra síta o.
Allah. Allah. Allah.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni tẹ̀lá, ó ní ẹ kó tíra síta, ó mà pé nǹkan kan ń bẹ tí ń jẹ́ tíra.
Allah. Allah. Allah.
Ó nígbàgbọ́ sí àdúrà gán.
Wọ́n nígbà gbọ́dọ̀ dọ́ àgán.
Ẹni bá nígbàgbọ́ sí àdúrà là á ṣàdúrà fún.
Ẹni tó bá wá nígbà gbọ́dọ̀ dọ́ látàdúrà fún.
Àwa nídìí àdúrà gidigidi.
A ní ìdí àdúrà gidigidi.
Mo tún bá sìkò yírọ gbogbo tí bá jẹ́ imam nínú Ramadan yìí tá à ń ṣe útúbà jímàjímà, àdúrà ní ẹjọ́ pọ̀ jù fún Nàìjíríà.
Ǹjẹ́ ogun tí bá jẹ́ ìmọ̀ nínú ọ̀bùndáná yìí? Báńkì ó tún bá jímọ̀jímọ̀. Àdúrà ní kájọ́ pọ̀ jù fún Nàìjíríà.
Ẹ má jẹ́jọ́ pọ̀ jù.
Ẹ má jẹ́ kí ẹjọ́ pọ̀ jù.
Wáàsí tẹ́ ẹ ṣe látẹ̀síwọ̀n èlò tán.
Wọ́n àfi fẹ́ẹ́ látẹ̀júwé ló tán.
Àdúrà gbogbo àwọn àfáà tá a fẹ́ ṣe tafsir,
Àdúrà gbogbo àwọn àdúrà láti tàfírì.
àdúrà ní kájẹ́ kó pọ̀ jù.
Àdúrà ní kájọ́ pọ̀ jù.
Gbogbo ẹ̀yin mísánà lásàlátù àsàlátù àsàlátù,
Gbogbo ìdílé náà lọ́sọ̀látù ọ̀sọ̀látù ọ̀sọ̀látù.
Sunday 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 Ramadan yẹn, àdúrà ní kájọ́ pọ̀ jù fún Nàìjíríà.
Sunday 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 Ramadan. Àdúrà ní kájọ́ pọ̀ jù fún Nàìjíríà.
Kò sẹ́ni tó lè solve problem wa lẹ́yìn Ọlọ́run.
Kò sí ẹni tó lè gbé ọ̀rọ̀ ọjọ́ yàtọ̀ wọ́lọ́hún.
Kò lè wọlé nínà kí wọ́n máa pariwo rẹ̀ bí òrí ṣe.
Kò lè wo lẹ́nu ẹ̀kọ́ máa pariwo ẹ̀ bí òní ṣe.
Àmọ́ lọ ní fún yàn láti yọrí.
Àmọ́ Ọlọ́run bá ní mọ̀ yẹn láti yọrí.
Abẹ́lọ́hun, abẹ́lọ́hun fún Nàìjíríà yìí, fẹ́rílẹ̀-èdè wa yìí, kọ́lọ̀ mọ́sà fi lára balẹ̀.
Àfi abẹ́lọ́hùn abẹ́lọ́hùn fún Nàìjíríà yìí, fún orílẹ̀-èdè wa yìí. Ọlọ́run kọ́ bá fi lára balẹ̀.
Ọlọ́run fi orílẹ̀-èdè wa yìí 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 lára balẹ̀.
Dákun má jẹ́ arógun, má jẹ́ àrí wàhálà, má jẹ́ arọ́tẹ̀, má jẹ́ ajíláàárọ̀ lógìgì wọ́n máa ní àwọn ti di kúkú, wọ́n ti gbàjọba.
Lẹ́kùn mọ́jà arógun, mọ́jà àrí wàhálà, mọ́jà arọ́tẹ̀, mọ́jà ajílára mọ́jà gbọ́ wọn ti di kókò wọn ti bàjọba.
Àwọn eléyìí wọ́n tún dá wa padà sẹ́yìn ni.
Àwọn eléyìí wọ́n tún dára padà lẹ́yìn ní.
Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa.
Ọlọ́run mọ́jà ọ̀sẹ̀lẹ̀ sí wa.
Àwọn tí ń bẹ́ẹ̀ náà Ọlọ́run darí wọn,
Àwọn tó ń bẹ́ẹ̀ yẹn ló ń darí wọn.
kọ́ wọn máa ṣe, bá wa gbé wọn gbọ̀nà rọrùn, ọ̀nà tí ó fi rọ̀ wọ́n lọ́rùn Ọlọ́run mọ́sà fún wọn.
Ọlọ́run bá kọ́ ọmọ ṣe. Báyà tó ọ̀pọ̀lọ̀ rọrùn. Ọ̀nà tí ó fi rọ̀ wọ́n lọ́wọ́ Ọlọ́run bá fún wọn.
Jẹ́ wọn orí ṣe o, jẹ́ wọn orí ṣe.
Jẹ́ wọ́n rí ṣe. Jẹ́ wọ́n rí ṣe.
Fipá Ìsìláàmù lé, wá bá wa fipá Yorùbá lé ládàáyan rí.
Fi pọ́ǹsì láwùlé. Wọ́n bá fi kọ́ ọmọ Yorùbá ilé látàyẹ rí.
Má ṣe é ṣe fọ́kàn wa là wá rójútu ẹ̀ láàrí ṣe.
Wọ́n fi ń ṣe gbọ́kàn wọn náà lójútu ẹ̀ láti ṣe.
Ọ̀là àná Muhammad lápanupọ̀ wa káwí báyìí pé Bismillahir Rahmanir Rahim.
Ọlọ́run bí Muhammad lápapọ̀ wa. Káyí báyìí pé Bismillahir Rahmanir Rahim.
Ma yaf'alu Allahu bi azabikum
Ma yaf'alu Allahu bi'azabikum.
in zakartum
إن شكرتم
wa amantum wa kana Allah.
شاكرا عليما.
Ma yaf'alu Allahu bi azabikum
ما يفعل إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما. ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما.
Rabbina jini wa
وعلي مما يعملون رب نجني وعلي مما يعملون. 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 رب نجني وعلي يعملون. رب نجني وأهلي مما يعملون.
ربنا
ربنا اكشف عنا العذاب إنا مؤمنون.
ربنا اكشف عنا العذاب إنا مؤمنون.
ربنا اكشف عنا العذاب إنا مؤمنون. ربنا اكشف عنا العذاب إنا مؤمنون.
ربنا اكشف عنا العذاب إنا مؤمنون.
ربنا اكشف عنا العذاب إنا مؤمنون. ربنا اكشف عنا العذاب إنا مؤمنون. ربنا اكشف عنا العذاب إنا مؤمنون.
ربنا اكشف عنا العذاب
ربنا اكشف عنا العذاب إنا مؤمنون. ربنا اكشف عنا العذاب إنا مؤمنون. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
اللهم صل على
سيدنا محمد الفاتح لما أغلق الخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره العظيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Kọmíṣánná wa
Ǹjẹ́ kọmíṣánná wa
Ìṣọ̀lá Ibrahim.
fún Home Affairs,
fún omi àgbáyà
ọ̀rọ̀ ájì yìí bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn
Honorable Ibrahim.
ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn
àti chairman
àti chairman
Musa.
àfáàwà táyé ṣe
àbá àbáyé
Má ṣayé.
wọ́n fẹ́ sáyé, wọ́n fẹ́ sáyé
wọ́n fẹ́ sáyé àti ẹ̀sìn jẹ́lẹ̀ àti gbogbo tí ń jẹ́
àti ẹ̀sìn yẹ́lẹ̀
Ulama.
ulama.
àti ogun ní jẹ́ ọlọ́wọ́
Ọlọ́run mọ́sà fún yín láti yọrí o.
ọlọ́pọ̀lọpọ̀ àgbélẹ̀ ti ọrí
Ẹ lè ṣe, Ọlọ́run ló lè gba yín ṣe.
ẹ̀ lè fi ọlọ́pọ̀lọpọ̀ bá yín ṣe
Fún yín láti yọrí ju tàwọn tó síwájú yín lọ.
fún yín àti ọrí ju àwọn tó fẹ́ yín lọ.
Ọlá tóbi Ọlọ́run láti
Ẹlẹ́tọ́ bí ọlọ́run láti ẹ̀ka rẹ̀.
iná àtẹ̀yìnà.
Iná àtọ̀ ìlà.
Ìlú Èkó, àbí Ọlọ́run o.
Ìlú Èkó, abẹ̀rẹ̀ Ọlọ́run.
Ìlú ìfọ̀kànbalẹ̀ ní, ìlú àlàáfíà ní, ìlú àrísìkí ní.
Ìlú kọ̀ọ̀kanbalẹ̀ ní, ìlú àlàáfíà ní, ìlú àrísìkí ní.
Ọlọ́mọsọ̀ọ́dà owó, ọlọ́mọsọ̀ọ́dà owó.
Ọlọ́mọsọ̀dá oró, ọlọ́mọsọ̀dá oró.
Má kó àlùbáríkà yẹn kó bẹ́ẹ̀ lèyí ìlà.
Mọ́ kó ìfọ́kà àkókò bẹ́ẹ̀ lìí lọ́ọ̀bì.
Gbogbo àti wọn wá mú wá, ọlọ́pọ̀ gba sàrá yín o, ọlọ́pọ̀ gbàdúrà yín o.
Gbogbo àwọn tó mọ́ wá, ọlọ́mọsàrá yìí, ọlọ́mọdúnrún yìí, iná àtọ̀ ìlà.
Iná àtẹ̀yìnà. Gọ́fìnà wa àti dẹ́pútì àti gbogbo kábínẹ̀tì wọn, Ọlọ́run fún wọn ṣe o, Ọlọ́run fún wọn ṣe o, Ọlọ́run fún wọn ṣe o.
Gómìnà wa àti dẹ́pútì àti gbogbo kábínẹ̀tì wọn, ọlọ́mọ wọn ṣe, ọlọ́mọ wọn ṣe, ọlọ́mọ wọn ṣe.
Subhana rabbika rabbil izzati amma yasifun, salamun alhamdulillah.